Ó ní ẹni tó ṣẹ̀ gan, ẹni kó ṣe sorry, àbí kò ní lè ṣe, tó bá ti ṣe ó tán. Ìyẹn ṣe dàrú tó yìí, kò sí ẹni tó lè sọ pé ẹ̀ tún ní jọ sí pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. A'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim. Afaasuna, mo kì í, ẹ kú gbìyànjú, ẹ kú ọjọ́ mẹ́ta. Àkọ́kọ́, àdúpẹ́ tọ́lọ́run dá wa lé nìyàn, tó bá dá wa lé wúrẹ́, kò sí ní tá a fẹ́ ṣe. Ìkejì, àdúpẹ́ pọ́lọ́run dá wa mùsùlùmí, tó bá ṣe wá ní ọ̀tá rẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Nínú oore tọ́lọ́run wá ṣe fún mùsùlùmí ni pé tí wàhálà bá dé, kán wọ́nà àlàáfíà. Ní Quran fi sọ pé fasulihu khairun, kẹ́ wọ́nà àlàáfíà is the best, seeking for peace is the best. So bó o làlàáfíà ó ṣèjọba, ẹ̀yin ni ẹ kì í sọ̀tà wa àti mọ́ra ọjọ́ tipẹ́. Láwọn ọjọ́ kan tí nǹkan kan ṣe, ó láwọn dáadáa tẹ́yìn náà ṣe sí àwa. Tí wọ́n bá wá rí i pé wàhálà ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí mùsùlùmí, èèyàn ò gbọ́dọ̀ wòran, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ bíi adopted father fún yín. Sórí náà, ọ̀rọ̀ tí mo bá ṣe Jamiu Àmì Ọlọ́run sọ, mo gbọ́ pé ẹgbẹ́ ọ̀dọ̀ wọn fún ọdún 9 rí àbọ̀dún 7. Kódà mo gbọ́ wípé ẹrú Ọlọ́run tó wá jẹ́ aláàánú yín lénìí, wọ́n lẹ́ẹ̀ mọ́, ẹ sì mọ àwọn àti ẹ̀ náà pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé tú àwọn lẹ fi mọ ẹrú Ọlọ́run yẹn. Mo wá mọ Alhaji Saheed Òṣùpá náà gẹ́gẹ́ bí olólùfẹ́ mi tipẹ́tipẹ́, over 20 years ago ńlá àtijọ́ wa. Mo mọ Alhaji Saheed púpọ̀, mo mọ̀ pé ẹni tí àníyàn rẹ̀ fúyẹ́ ni, bẹ̀tẹ́ nìkan ni tó pé tó bá rí nǹkan tó bínú, á bínú wúruwúruwúruwúru, kì í ṣẹni tó máa ń dìyàn sínú. Bẹ́ẹ̀ bá l'opportunity àti bá àwọn tí wọ́n ló kọ nínú ayé rìn, àfàsúnà, oríire ni o. Mo ṣe wáàsí kan of recent tí mo sọ yìí pé nǹkan mẹ́rin lèèyàn máa ń gain lára olówó, kì í sowó nìkan. Ń bẹ nínú èèyàn tẹ́ bá rìn láyé tó jẹ́ pé ẹ̀ ní gain owó lárí lára ẹ̀, connection lẹ́gẹ̀ẹ́. Ń bẹ nínú èèyàn tẹ́ bá rìn tó jẹ́ pé ẹ̀ kàn máa forúkọ ẹ̀ dẹ́rù bá àwọn ọ̀tá yín ni. Nísìnyí bẹ́ẹ̀ náà, àwọn èèyàn tẹ́ bá rìn tó jẹ́ pé ẹ̀ kàn máa fi orúkọ ẹ̀, ẹ̀ máa fi jàmàlà, òórùn ọbẹ̀ rẹ̀ lẹ́ẹ̀fi máa jàmàlà. Gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ ni pé lágbájá ṣe fún mi. Ọlọ́run tó dáhùn kálukú ó ti kádàrá bá ṣe rìn. Bí báwọn èèyàn yìí rìn, bí ìgbà téèyàn bá electric rìn ní nínú ilé, electric tí ń bẹ nínú ilé wa yẹn, ó lè fún èèyàn ní ìmọ̀lẹ́, ó dẹ̀ lè shock èèyàn téèyàn bá mishandle ẹ̀. Ẹ ti bá àwọn èèyàn yìí rìn, ẹ ti rí ìmọ̀lẹ̀. Ọlọ́run ló ó ti wà náà àkọsílẹ̀ kádàrá ń kálukú àti time tó rí òde. Bí àsìkò yẹn ò bá tó, tí gbogbo ayé yìí bá ń kó bílíọ̀nù fún yẹn, yẹn ò lè rọ́nà àti lọ. Orí Ọlọ́run ó máa ń deal pẹ̀lú time. Kí wàá lọ́nà àbáyọ tálàáfíà ò fi jọba? Ẹ ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi àti yín ti sọ lẹ́yìn, gbogbo ń tẹ́ ẹ ṣe, èyí tó burú jù bẹ́ẹ̀ ò ní pẹ́ gbé voice message jáde. Òfin Nàìjíríà wà láwọ̀ ẹ̀, Ọlọ́run tó dá wa gan wà láwọ̀ rẹ̀. Ẹni tó tú àṣírí ànábì níjọ́sí, tó sọ̀rọ̀ fún ní kọ̀rọ̀, mo sọ ń bí wá sí yẹn náà, ó ní níta ànábì determine pé òun ṣe fún un. Àmọ́ ńgbà tó tọrọ àforíjìn, ànábì padà foríjìn náà ni. A sì rẹni tí ó jẹ́ pé òun ló ti Zainab ọmọ ànábì, ó wà ní oyún, ó sì ti ṣubú lórí ràkúnmí níjọ́ tó gbọ́ pé ó ń lọ bá bàbá ẹ̀ ní Maka, ó ń lọ bá bàbá ẹ̀ ní Medina. Wọ́n sì pàdé ẹ̀, wọ́n dẹ̀ ti ṣubú. Ọmọbìnrin yẹn bleed kú ni toyúntoyún. Níjọ́ tó tọrọ àforíjìn, ànábì padà foríjìn. Tí ò bá sí pọ́lọ̀ ń dá wa lé nìyẹn, àní máa ṣera wa. Ìsúnmọ́ra ẹni la fi ń ṣera ẹni. Ejò kì í sàn ẹni tó bá jìnnà sí ẹni tó bá close sí ni. Àmọ́ ní tó dáa jù ni kéèyàn ò ṣe mistake, kó dẹ̀ realize pé mo ṣe mistake. Èèyàn ò lè jàre tán, èèyàn ò dẹ̀ lè jẹ̀bi tán. Gbogbo àwọn tẹ́ẹ̀jọ́ ń fa ọ̀rọ̀ yìí náà, àwọn náà ò lè jàre tán, ẹ̀yin náà ò lè jẹ̀bi tán. Yóò níbi tó ń kálukú kù sí. Bẹ́ẹ̀ tọmọdé bá ṣe àgbà, ọmọdé ni abẹ́bẹ̀. Bágbà bá ṣe ọmọdé, ọmọdé náà ni abẹ́bẹ̀. Tá a bá wá ń dárúkọ àgbà, Ọlọ́run ò fi ọjọ́ orí tó àgbà. Bọ́lọ́run bá ti gbé ẹnìkan sípò àgbà, ipò bàbá, kéèyàn gbà pípò bàbá lélẹ̀. Àti ṣe Jamiu Àmì Ọlọ́run àti ọba orin Saheed Òṣùpá, kò sí ẹni téèyàn lè bá jànú wọn tínú tèmi náà ò dùn. Àmẹ́yìn náà wá ní ẹ̀jẹ̀ mi lẹ́yìn náà, ìlú yín papọ̀ mọ́ tèmi, ìrìn àjò ayé yín ó papọ̀ mọ́ tèmi. Níjọ́ àwọn ọjọ́ kan bẹ tẹ́yìn náà ti ṣèrànlọ́wọ́ fáwọn náà nù ayé. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sí tó níbẹ̀rẹ̀ tí ó kì í lópin. Àríru eléyìí rí, àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Àwọn olóṣèlú tí wọ́n para wọn lọ́mọ yanra wọn bọn níjọ́ campaign tí wọ́n ìbáwọn náà tún padà jọ ṣe yìí. Ẹ wá dúró, àwọn tí wọ́n ti bú Tinubu sẹ́yìn tó padà sọ di mínísítà, sọ wọ́n di ambassador lẹ́nu. Ẹ wá dúró àwọn, ẹ wò ó, for example, lọ́yọ̀ State, tí wọ́n bá sọ pé gómìnà Akálà àti gómìnà Ajímọ̀bí wọ́n padà jọ jókòó pọ̀, èyí ò ní ọ̀rọ̀ ní ládùúrò ebú tí wọ́n ti jọ búra wọn. Tó lóṣèlú bá ní àníyàn tó fúyẹ́, kí ló ṣàwa mùsùlùmí tá a já fa tá a ní lè forgive ara wa ẹni ẹ̀ṣẹ̀? Àmọ́ o, ṣurutu tauba thalatha, mẹ́ta ni májẹ̀mú tútúbá. Àkọ́kọ́ ni kẹ́ni tó ṣe mistake kó realize pé, ah, n tí mo ṣe yìí, àwọn èèyàn sọ fún mi pé mo kó kù díẹ̀, mo gbà bẹ́ẹ̀ pé mo ṣe mistake. Ìkejì ni kó regret n tó ṣe pé, ah, n tí mo ṣe yìí ò dáa. Ìkẹta ni kó dà níyàn kó òun ò ní padà síbẹ̀ mọ́, kó máa wá ṣe dáadáa míì kó fi follow ẹ̀. Báàrin yẹn ṣe dàrú tó yìí, Kò sí ẹni tó lè sọ pé ẹ tún ní jọṣepọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Kò sẹ́ni ó lè sọ bẹ́ẹ̀. Ọwọ́ Ọlọ́run làjọṣepọ̀ wa. Níjọ́ tẹ́ pàdé, ẹ̀yin kọ́lẹ̀ mọ́ra yín pàdé, Ọlọ́run ló mú yín pàdé.
Allahu Akbar.
Níjọ́ tẹ́ túkásá, ìtọ́nù ló gbédé. Níjọ́ tẹ́ bá tún jọ ṣepọ̀ padà, ọwọ́ Ọlọ́run náà ló wà.
Allahu Akbar.
Ọjọ́ mélòó la lò láyé táwọn ẹ̀wò rìn? Odidi ọdún kan tá a bá kà is 365 days. A bá léèyàn lo 100 ọdún láyé, ó mì pé ó ń tàn ó tí ì lo 40,000 tán.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
365,000 ń ló tí ì lò. So ọdún mélòó la fẹ́ lò láyé tá a sọ pé ìjà lásà máa jà fi káwọ́ náà àlàáfíà? So ìdí nìyí, kódà bínú sì ń bí àwọn tọ́rọ̀ kan, màá fẹ́ kẹ́yìn ó gbé ọwọ́ pé ẹ ṣàforíjì fún mi. Mo regret aspect báyìí. Mo ti sọ fún yín pé àwọn náà ò lè jàre tán, ẹ̀yin náà ò lè jẹ̀bi tán. So ẹ jẹ́ ká láàfíà òjọba kán tiẹ̀ mọ́ sọ àwa mùsùlùmí lẹ́nu mọ́ pé ó ń jà ní wá ní gbogbo ìgbà. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ bá mi, ẹ pẹ́ fún wa, kọ́nà jẹ́ ká rí yín pẹ́. Ṣe rí bọ́lọ̀ ṣe dá yín tó wá fi yín ṣe olórí fún wa nílẹ̀ Yorùbá, tẹ̀ tó wá ń play role peacemaker, Ọlọ́run jẹ́ ká wá yín tì báyìí.
Allahumma.
Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Mo dúpẹ́ bàbá mi, Ọlọ́run jẹ́ ẹ̀gùn lẹ́mìí.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹn mo ń fi àkókò yìí torí ẹ̀ tiẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ tán. Ẹni bí ọmọdé bá ṣe àgbà, ọmọdé náà ni ó bẹ àgbàlagbà. Bí àgbàlagbà náà tí wọ́n bá ṣe ọmọdé, ọmọdé náà ni ó bẹ àgbàlagbà. Tó ẹ eléyìí tí mo fẹ́ ṣe léni, Ọlọ́run jọ̀ọ́
Ṣàforíjẹsẹ̀ ṣe fún mi.
Mo máa ń fi àkókò yìí, mo fi ń bẹ gbogbo ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáláyé, ẹ foríjì mi. Mo wá ń bẹ Alhaji wa King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mátàgbàmọ́lẹ̀. Ẹ mọ̀ pé ọmọ yín ni mo jẹ́, ẹ mọ̀ tinú tẹ̀yìn pé ọmọ ọmọ yín ni mo jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. Mo ń fi àkókò yìí tún bẹ gbogbo Olúfimọ jákèjádò gbogbo àgbáńlá ayé. Gbogbo ohun tó ṣẹlẹ̀ kò dùn mímí náà nú, ṣùgbọ́n gbogbo ẹ̀dá ò lè rìn kó rí ọmọ mi.
Kò sí ní tó kọjá àkọọ́lẹ̀.
Àkọọ́lẹ̀ ti kù, àkọọ́lẹ̀ aburú kò ní kò lè wá lórí. Ẹ dákun, ẹ foríjì mi nítorí Ọlọ́run àti tànábì.
Sallallahu alayhi wa sallam.
Mo tún wá ń fi àkókò yìí bẹ Sheikh Jamiu Ajadi Sunusi àmì Ọlọ́run. Lóòtítọ́ lọ́jọ́ orí mo jù yín lọ, sọ pé ipò àgbàlẹ̀wà, Ọlọ́run ló gbé yín sípò. Bàbá lẹ jẹ́ fún mi, bàbá bàbá, ipò bàbá lẹ wà, torí pé bàbá bàbá náà ni mo máa ń pè yín tipẹ́tipẹ́. Ẹ foríjì mi nítorí Ọlọ́run àti tànábì. Mo tún wá ń fi àkókò yìí, mo tún ń túbà, mo ń tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà lẹ́ẹ̀kan sí. Bàbá tó káwọn ti foríjì mi, mo tún wá ń tọrọ àforíjì lẹ́ẹ̀kan sí.
Bá a sọ̀rọ̀ lẹ Yorùbá.
Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ foríjì mi, kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí fún wa. Mo tún wá ń fi àkókò ìtọrọ àforíjì lọ́wọ́ Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì bá mi, nítorí Ọlọ́run.
Ìgbòho.
Gbogbo bíkíbi tí ọ̀rọ̀ yìí ti gbà kó dùn yín, tó fi kàn yín, tó fi dùn yín, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi nítorí Ọlọ́run àti tànábì. Mo tún wá ń fi àkókò ìtọrọ àforíjì lọ́wọ́ Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amsat.
Òkìkí.
Bẹ́ẹ̀ ni, foríjì mi nítorí Ọlọ́run àti tànábì. Ẹ jọ̀ọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ yín.
Inna Allaha gafuru rahim.
Mo tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi Sheikh Sanu Shehu, bàbá ṣe gudugudu méjì àmẹ́fà.
Èmi náà, Mufasiru àgbà fún
Bẹ́ẹ̀ ni, pípè lọ́tún, pípè lọ́sì, àfáà súnà, mùsùlùmí gbogbo wa báyìí.
Wàláhì.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Èèyàn dáadáa ni bàbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo tún dúpẹ́ lọ́wọ́ Sheikh Habib Babalagbaji, ẹ ṣé, mo dúpẹ́, àti gbogbo àwọn tó pè mí pátápátá jákèjádò gbogbo àgbáńlá ayé.
Ẹ ṣé.
Tó ní parí àti ní kókó, ẹ ti tọrọ àforíjì. Màá lo ọ̀pá orin kan fún Haji Saheed Òṣùpá, màá lo ọ̀pá orin kan fún Sheikh Jamiu Àmì Ọlọ́run tí Alhaji Saheed Òṣùpá tí mo fẹ́ lò, tí mo dẹ̀ fẹ́ kán tẹ̀lé gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ti gbé sípò àgbà. Èèyàn àgbà àgbà nǹkan mọ́ra ni, ẹ gba ẹ̀gbìn yìí mọ́ra ni o, torí ibi tẹ́ ń lọ tẹ́ ẹ ti dé, ibi tẹ́ ń lọ sí pọ̀ o. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀mọ jùkò lójú ọ̀nà òkú ọ̀tàn kéèyàn tó débi téèyàn lọ. Kí ni nǹkan tí mo fẹ́ lò ni pé Saheed Òṣùpá náà ló ti sọ o, torí ọ̀rọ̀ Saheed Òṣùpá bí ìgbà tá à mú dictionary ni. Ó ní ẹni tó ṣẹ̀ gan, ẹni kó ṣe sọ́rí àbí kò ní lè ṣe, tó bá ti ṣe ó tán, gbàmígbàmí lè yan gbà wọn ìgbà mẹ́sẹ̀ mẹ́rù. Ẹni òyìnbó fẹ́ràn ló máa ń lọ sàtìmọ́lé, tó bá ti wá sóbà ó máa jáde látìmọ́lé, àfàìwá sóbà ó máa pẹlẹ wọn bí ọ̀bọ. Èmi náà bẹ̀bẹ̀, mo fi àjọṣe wa, mo fi bẹ̀ yín, ní mo fi ọ̀rẹ́ yín pàtàkì, olólùfẹ́ yín gan, àwọn méjì mo fi bẹ̀ yín. Mo fi Alhaji Pasuma, Alhaji wa ọ̀gá ńlá Pasuma, mo fi bẹ̀ yín. Gbogbo ẹbí Olúfimi àti gbogbo ẹbí ọ̀gá ńlá, ẹ má bínú nítorí Ọlọ́run.
Àti Olúfimọ Royal Parliament.
Àti Olúfimọ Royal Parliament, ẹ má bínú, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Látòrí president.
Nítorí ibi tí Alhaji Saheed ń lọ tí ò tí ì dé.
Bàbá Bariga, ẹ má bínú.
Bàbá Bariga, èèyàn mi pàtàkì, ẹ má bínú. Ẹnì kejì tí mo tún wá fi bẹ̀ yín lẹ́yìn tọ̀gá ńlá, mo fi Alhaji Saheed Ìbílẹ̀, mo fi bẹ̀ yín. Mo fi Alhaji Saheed Ìbílẹ̀, mo fi bẹ̀ yín. Mo fi bàbá tó bí yín, mo fi bẹ̀ yín. Mo wá fi màmá tó bí yín, mo fi bẹ̀ yín. Gbogbo àwọn yìí, mo wá kó gbogbo wọn sábẹ́ Ọlọ́run, mo fi wọn bẹ̀ yín. Ẹ wá rí ti Alhaji wa Fadilatu Sheikh Muhammadu Jamiu Sunusi Àmì Ọlọ́run Ombitu anna Rasulalayi awadani Wàlá àfọwọ́ inda rasulillahi mahamulu. Ẹnìkan ló bú ya ànábì, ó bú bàbá ànábì, ọ yakayaka ẹ̀.
أوتيت أن رسول الله
Ó bú, ó ṣe gbogbo ẹ̀. Àwọn tí wọ́n bẹ́lẹ́gbẹ́ ànábì tí wàá lérí pé ń jọ ọwọ́ bàbá, kò sí táwọn ò ní fi ṣe.
Allah.
Ọwọ́ ayọ́ ọlọ́ba Abubakar lẹ́yìn àbí Umar, òru lọ́yọ́ débẹ̀, wọn á mú déwájú ànábì. Ọwọ́ pé ẹni tí ń tijú ló mú lẹ́yìn wá.
Sallallahu alaihi wasallam.
Everybody káwó kèyìn pé ah, Umaru lọ́mọ tẹ̀lé débi, kò sẹ́ni ó lè fọwọ́ kàn mọ́ gẹ́gẹ́ bí ẹ̀sẹ̀ tijú tèmi náà.
Allah.
Orin àkọ́kọ́ tẹ́ni yẹn wá kọ, òun náà lọ́kọrin bú ànábì, òun náà ló wá sọ pé òun bí tù.
Anna Rasulallahi.
Àwọn yẹn fọ́n mi pé ànábì ti ṣàdéhùn yà fóun o, àmọ́ mo mọ̀ pé wàlẹ́
Wàlá fún inda Rasulillahi ma'mulu.
Àmọ́ mo mọ̀ pé ànábì kì í gbèyàn sẹ́mi lọ títí.
Wàlá fún inda Rasulillahi ma'mulu.
Yóò forí jìn. Alan dhakalẹ́dí àtọ́ka náà fìlà Kùránù fi àmọ̀ wá ẹ̀sùn wà tẹ́fù sí lóun.
Nafilatan.
Kùránù fi àmọ̀ wá
Idun wa tafsilu.
Ṣé Jamiu àmì Ọlọ́run, gbogbo ohun tí mo kà yìí, ó ti yé yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, àní rísà ìtàn mọ́. Gbogbo àgbáyé, èmi náà tọrọ àforíjìn lórúkọ àáfàá súnà. Ẹ jẹ́ kọ́rọ̀ yọ tán, ẹ jẹ́ káwọn tí wọ́n fẹ́ fi méèkì owó lórí íńtánẹ́ẹ̀tì kan tó wá bò míì lọ. Ọlọ́run ṣàánú gbogbo wa o.
Àmín ya Allah.
Àwọn àtúnṣe tó bá tún kù lẹ́yìn, èmi á rí olóyè Sunday Igboho, màá rí Àgídìgbò Fresh FM, Alhaji Oríyọmí Hamzat, màá dẹ̀ rí olóyè Sunday Igboho. Àwọn méjèèjì yẹn, màá wá fà wọ́n mọ́ Alhaji wa Saheed Ìbílẹ̀ kan jẹ́ kọ́rọ̀ yìí ó tán, kan ṣiṣẹ́ tó kù lábẹ́ ẹ rí tí bàbá wa Alhaji wa Sanusi àmì Ọlọ́run. Alhamdulilayi, onímọ̀ ni wọ́n, alaharifu bilayi ni wọ́n, àwọn tí gbọ́rọ̀ Ọlọ́run yé jù bẹ́ẹ̀ lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun,
Wasalaamu ala al-mursalin,
walhamdulillahi rabbil alamin.